Ọ̀lẹ alápá má ṣiṣẹ́, olówó fẹ́ flex o. No food for lazy man, padi, double your work o. Anything wey you want o, you go get am if you work o. Má wá go alágo ṣiṣẹ́ o, stop living fake life. Òróró no be crude oil, pussycat no be tiger, monkey yàtọ̀ sí chimpanzee. Work o, work o. Butter no be for monkey o. Ìwọ náà fẹ́ ṣe big boy, swagger ń ṣe fọ́lẹ̀ o. Work o, work o. Ọ̀rẹ́ mi, tẹpá mọ́ṣẹ́ o. Work o, work o. Fọ́jọ́ kò tún feature body o. Work o, work o. Ọ̀rẹ́ mi, múra síṣẹ́ o. Múra síṣẹ́ o. Feature body o. You say you want expensive shit, o fẹ́ máa fara wé Wizzy. You wey you never am out, o fẹ́ máa bá wọn wọ Prada.
What?
You go rock am around down. Pàdé mi, double your hustle o.
Jesus is Lord. What?
Stop living fake life. Òróró no be crude oil.
Jesus is Lord. What?
Yàtọ̀ sí chimpanzee.
Fúnkẹ́, Fúnkẹ́, ayé mi tèmi.
Butter no be for monkey o.
What?
Ìwọ náà fẹ́ ṣe big boy. Swagger ń ṣe bọ́ọ̀lẹ̀ o.
Jesus is Lord.
Ọ̀rẹ́ mi, tẹpá mọ́ṣẹ́ o. Work o, work o. Fọ́jọ́ kò tún feature body o. Work o, work o. Ọ̀rẹ́ mi, múra síṣẹ́ o. Múra síṣẹ́ o. Work o, work o. Fọ́jọ́ kò.
Hello?
Hello, hello, sir. Am I speaking with the manager? Yes, sir. I saw a vacancy at Adelakun Street. Yes, I want to apply. Yes, sir.
Okay, what's your name? What's your name?
My name, sir. Okay, my name is Bishop Gold.
Oh, Bishop Gold. Okay, okay, hold on, let me write your name. Hold on, hold on, let me write your name. Yes.
Sir, you mean I should hold on? Okay, sir. Okay, sir. Okay. Okay, sir.
Yeah, give me some few minutes. Let me write your name. Yes, yes. Wait, wait. Idiot. Wan collect 15. You go die today. Dey watch you. You go die.
Hello, sir. Hello, sir. Hello, sir.
Hey, Baba. The Kleptus of the Leptus.
Jésù! Fúnkẹ́! Fúnkẹ́! Ayé mi tèmi. Fúnkẹ́! Fúnkẹ́! Ayé mi tèmi.
Hello? Hello?
Jésù! Ayé mi tèmi. What? Jesus!
Ayẹlẹ o, ìbòsí o.
Thanks for watching. Follow us on Instagram, Facebook, and YouTube at Aloy Comedy.